Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ májísrèétì eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Adó-Èkìtì, olú ìlú ìpínlẹ̀ Èkìtì, ní ọjọ́ Etí tó kọjá ti pàṣẹ wípé kí Ọjọ́ Alọ́fẹ́, ọmọ ọdún 28, 28 years, lọ́ọ́ rèé máa gbafẹ́ ní àhámọ́ ná lórí ẹ̀sùn ìdígunjalè àti ìgbìyànjú àti pànìyàn. Alọ́fẹ́ ni wọ́n ní ó ṣe ẹ̀ṣẹ̀ náà ní déédé aago 10 òwúrọ̀ ní ọjọ́ 22 oṣù kẹjọ ọdún yìí ní Ìjerò Èkìtì, nígbà tí afurasí náà jalè owó tó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà mẹ́wàá-dín-ní-igba owó náírà, ₦190,000, tí ó sì tún gbìyànjú láti pa bàbá ẹni ọdún 78, 68 years, David Ọmọlẹ́yẹ, eléyìí tí ó tako ìwé òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkìtì ti ọdún 2021. Bàbá tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí sọ nínú àkọsílẹ̀ ní àgọ́ ọlọ́pàá wípé olùjẹ́jọ́ náà wá síbi ìtajà òun tí òun ti ń ṣiṣẹ́ wẹ́dà ajórinmọ́rin, tí ó sì bẹ̀rẹ̀ sí ní dúnkookò mọ́ òun lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ni ó fa irin ńlá kan yọ nínú irin tí òun fi ń ṣiṣẹ́, tí ó sì bẹ̀rẹ̀ sí í da irin náà bo òun lórí, ọwọ́, ẹsẹ̀ àti ní gbogbo ara títí òun fi dákú lọ rangbọndan. Ọpẹ́lọpẹ́ àwọn aláàánú ará Samaria kan tó gbé òun lọ sí iléèwòsàn àpapọ̀ ti Ìjerò Èkìtì. Ọlọ́pàá tó jẹ́ olùfisùn rẹ̀ ní ilé-ẹjọ́, Báńkọ́lé Ọlásùnkànmí, rọ ilé-ẹjọ́ wípé kí ó sún ẹjọ́ náà síwájú títí di ìgbà tí èsì ìwádìí máa dé àti àmọ̀ràn lábẹ́ òfin láti ọ̀dọ̀ ẹ̀ka DPP, Director of Public Prosecution. Adájọ́ Májísrèétì Bùnmi Bámidélé ní òun nídìí tí òun fi gbọ́dọ̀ tẹ̀lé ohun tí olùfisùn sọ, nítorí ìdí èyí òun pa á láṣẹ kí olùjẹ́jọ́ náà lọ́ọ́ rèé máa gbatẹ́gùn ní ọgbà àtúnṣe eléyìí tí ó wà ní Adó-Èkìtì fún 30 ọjọ́ péré títí àmọ̀ràn lábẹ́ òfin yóò fi dé láti ọ̀dọ̀ ẹ̀ka DPP, tí ó sì sún ẹjọ́ náà síwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn rọ́wọ́ tó àfúrásì ọmọ ẹgbẹ́ òkùnkùn méjì, Taofeek Awolárọ̀, ọmọ ọdún 36, àti Ọ̀jẹ̀táyọ̀ Olúwaṣèyí, ọmọ ọdún 29, tí wọ́n gbàgbọ́ wípé wọ́n lọ́wọ́ nínú rògbòdìyàn àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọlọ́jọ́ mẹ́rin eléyìí tó wáyé ní ìlú Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn wípé Awólárọ̀ àti Olúwaṣèyí ní ọwọ́ tẹ̀ lẹ́yìn tí ikọ̀ ojúlalákànfin sọ́rí gbọ́ nípa bùbá wọn eléyìí tí ó wà ní Ìlíṣàn Rẹ́mọ, ìpínlẹ̀ Ògùn. Àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn náà sá lọ lákòókò tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń kọjú ìjà sí ara wọn ní ìlú Ṣàgámù, tí ikọ̀ agbófinró SWAT eléyìí tí ASP Ajayi Yusuf léwájú fún lọ sí Ìlíṣàn ní ọjọ́ 4 oṣù kẹwàá ọdún yìí. Àwọn afurasí méjèèjì ti jẹ́wọ́ wípé ọmọ ẹgbẹ́ òkùnkùn Aiye ni àwọn lóòótọ́ o. Ní báyìí, afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn 19 láti ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn Damilọ́lá Bello àti àwọn mẹ́fà míì ní ọwọ́ ti tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí láti pàṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àti ẹ̀ka DSS. Alūkkóró fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé iṣẹ́ sì ń lọ lórí àti rọ́wọ́ tó àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn tó kù tí wọ́n sá lọ lákòókò rògbòdìyàn náà. Kò dín ní àgbẹ̀ 100 tí ilẹ̀ oko wọn wà lára ilẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkìtì fi ń ṣe pápákọ̀ òfurufú Èkìtì ni wọ́n ti túyáyá túyàyà jáde ní ọjọ́ Ajé àná pẹ̀lú ìfi ẹ̀hónú hàn ní ọ́fíìsì gómìnà ní ìlú Adó-Èkìtì, olú ìlú ìpínlẹ̀ Èkìtì, lórí àìsan owó gbà-má-bínú fún wọn. Àwọn àgbẹ̀ afọkọ́sọ̀rọ̀ náà ni wọ́n gbé pátákó oríṣiríṣiì dání pẹ̀lú àkọlé eléyìí tí ó wà lára rẹ̀ lóríṣiríṣi, tí wọ́n sì wá láti bíi agbègbè márùn-ún tí ó fara gbá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àwọn agbègbè bíi Ìgbógun, Àfàò, Arárọ̀mí-Òbó, Aṣọ Ayégúnlẹ̀ àti Ìgbémọ̀ Èkìtì, nígbà tí wọ́n fi àìdùnnú wọn hàn lórí bí ìjọba ṣe kọ̀ láti san owó gbà-má-bínú fún wọn pẹ̀lú gbogbo ìlérí tí wọ́n ṣe fún wọn. Agbẹnusọ fún àwọn àgbẹ̀ tí ó tún jẹ́ Ẹ̀dẹ̀mọ̀ ti Ìgbémọ̀ Èkìtì, Olóyè Awẹ́ Òjó, ní àwọn kò gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ ìjọba lẹ́yìn ìpàdé tí àwọn ti ṣe pọ̀ pẹ̀lú gómìnà nínú oṣù kẹfà ọdún yìí, níbi tí gómìnà ti tọ́lẹ̀ láfọlọ́runṣẹ̀rí wípé àwọn yóò rí owó gbà láàrin ọ̀sẹ̀ 2, tó sì jẹ́ wípé láti inú oṣù kẹfà ọ̀hún àwọn kò gbọ́ nǹkan kan mọ́ látọ̀dọ̀ ìjọba. Bẹ́ẹ̀ ẹ̀wẹ̀, àwọn òṣìṣẹ́ ìjọba kan tún ń fi gbogbo làálàá wọn ṣòfò.
Kí àwọn má bàa gba ohun tí ó tọ́ sí àwọn tó jẹ́ ẹ̀tọ́ àwọn. Ó tẹ̀síwájú wípé àwọn ọmọ Gómìnà Bíọ́dún Oyèbánjí wípé asọ̀rọ̀ṣẹni tí kì í sọ̀rọ̀ dànù, àmọ́ eléyìí tí kò wá tẹ̀lé àdéhùn tó ṣe fún àwọn yìí, ó kọ àwọn lóminú bákan, kó má lọ́ọ́ jẹ́ wípé bẹ́ẹ̀ ni ìròyìn tí àwọn ń gbọ́ káàkiri wípé àwọn jẹgúdújẹrá òṣìṣẹ́ ìjọba tí ó wà níbi sísan owó ọ̀hún fún àwọn ti gbé fáìlì àwọn pamọ́ nítorí tara wọn nìkan. Alámòójútó fún ètò ìrìnnà Mr Kọ́láwọlé Àjọbíẹ̀wé, eléyìí tí ó jáde sí àwọn àgbẹ̀ tí wọ́n fi ẹ̀hónú hàn náà ní kí wọ́n ní sùúrù, tí ó sì ṣèlérí fún wọn wípé ọ̀rọ̀ náà ń bẹ lórí tábìlì gómìnà, tí ó tún sọ fún wọn wípé láìpẹ́ láìjìnnà ìròyìn ayọ̀ ni wọ́n máa gbọ́. Bẹ́ẹ̀ ni ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn yóò kéde ọjọ́ ìpàdé pọ̀ pẹ̀lú àwọn àti àwọn àgbẹ̀ tó kù kó tóó di ọjọ́ Etí. Tẹ́ ò bá gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ ilé, ilẹ̀ oko, ilẹ̀ àti dúkìá ló bá iṣẹ́ àkànṣe pápákọ̀ òfurufú náà lọ láti ọdún 2021, tí wọ́n sì ní ìjọba kọ̀ láti fún àwọn ní ẹ̀tọ́ àwọn. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ ó rẹ́ àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde, ẹ ó láǹfààní láti máa wò ó lórí ìkànnì yìí. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Kémi àti yín kájọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà.